Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ogúnjọ́ oṣù kìíní ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti padà ṣe àfikún sórí owó epo báyìí nílẹ̀ yìí o. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti pé àwọn ti ná owó tó tó bíi bílíọ̀nù bíi 80 báyìí sórí owó tó jẹ́ tówó fẹ̀yìntì fáwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn Boko Haram ti bẹ̀rẹ̀ sí ní para wọn báyìí láti pé ẹnikẹ́ni láàrin wọn ni ò fi iṣẹ́ boko sílẹ̀ ní ìpínlẹ̀ kan. Àwọn ọlọ́pàá ti padà fi ìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ní àwọn kan lẹ́yìn tí wọ́n jí àwọn bíi mẹ́rin kan gbé ní ìpínlẹ̀ Kwara ti padà fi wọ́n sílẹ̀ o. Ọba aláyé kan ní ìpínlẹ̀ Plateau ló ti padà jí gbé ní ìpínlẹ̀ náà. Àwọn ọ̀dọ́ kan léyìí tí wọ́n tún jẹ́ agbésùmọ̀mí ti padà sọ iná sí ilé ẹjọ́ kan èyí tó wà ní ìpínlẹ̀ Abia. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ Flying Eagles ti ṣetán báyìí láti kojú ikọ̀ torílẹ̀-èdè Zambia nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ lólùlùwà Àbújá o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti padà ṣe àfikún sórí owó léyìí tó jẹ́ ti epo lórílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n pe owó náà gan ni wọ́n ṣe àfikún rẹ̀ sí owó èyí tí ó tó 185 níye báyìí. Wọ́n pe owó náà léyìí tí ó wà lówó kan tí ò pọ̀ púpọ̀ tẹ́lẹ̀ ni wọ́n ti ṣe àfikún sórí owó náà o. Wọ́n pe owó ọ̀hún ní ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ elépo ni wọ́n yóò ti bẹ̀rẹ̀ sí ní máa ta epo náà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àjọ kan léyìí tí a mọ̀ sí MOMAN léyìí tí ń tepo lórílẹ̀ Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti gbọ́ bẹ̀rẹ̀ sí ní ta epo náà ní etí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bẹ̀rẹ̀ sí ní pa láṣẹ pé kó bẹ̀rẹ̀ sí ní máa ta epo náà o. Ẹni tí wàá jẹ́ ọ̀gá àgbà tí wọ́n ti ààrẹ fún àjọ IPMAN nílẹ̀ yìí, ìyẹn Chinedu Okonkwo, ti padà wá ń sọ̀rọ̀ fáwọn oníròyìn lánàá pé lóòótọ́ làwọn gbọ́ròyìn náà, àmọ́ àwọn ò tí ì gbàgbé kankan lọ́wọ́ ìjọba àpapọ̀ léyìí tó ń pa láṣẹ fún àwọn pé káwọn bẹ̀rẹ̀ sí ta epo náà ní owó tuntun léyìí tí wọ́n ṣe àgbéjáde rẹ̀. Wọ́n pé lóòótọ́ lọ́pọ̀lọpọ̀ àwọn ilé-iṣẹ́ epo nílẹ̀ yìí ni wọ́n ń ta epo ní owó tó tó 200 ó lé díẹ̀ níye, tó ń ti àwọn míì tó ń ta epo náà ní owó tó tó 300 níye. Àmọ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ IPMAN, ìyẹn Mike Ọ̀sátúyì, padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé owó léyìí tí àwọn ṣì ń repo lọ́wọ́ ìjọba ló tó 240 níye. Ó pé àmọ́ ó sì ń yà wọ́n lẹ́nu báwọn yóò ti ta epo náà níye tuntun léyìí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ṣe àgbékalẹ̀ rẹ̀. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti pé owó léyìí tí àwọn ń ná fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní ìpínlẹ̀ Ògùn ló mà tó bílíọ̀nù 82 níye. Ìjọba ìpínlẹ̀ Ògùn láti ẹni tí ń ṣe gómìnà fún ìpínlẹ̀ náà, ìyẹn Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde ní ìlú Kútọ̀ lánàá ní dèédé àkókò tó bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní bá polongo ètò ìdìbò tọdún 23 o. Wọ́n pé owó léyìí tí àwọn ná ló pọ̀ lápọ̀jù tó sì ti ń ṣe àkóbá ńláńlá fún wọn láti máa jẹ àwọn gbèsè kankan nílẹ̀ yìí. Wọ́n pé owó léyìí tí àwọn ń jẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí tó tó bíi bílíọ̀nù 18 níye làwọn ti san owó tó tó bíi bílíọ̀nù 12 níye ń bẹ̀. Wọ́n pé bílíọ̀nù bíi 6 yòókù làwọn yóò san láìpẹ́ fáwọn òṣìṣẹ́ náà o. Wọ́n pé àfikún owó léyìí tó padà wá ń débá owó tí àwọn san fáwọn òṣìṣẹ́ náà ní owó tí ó tó bíi mílíọ̀nù tó tó bíi 107 níye táwọn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ fáwọn òṣìṣẹ́ báyìí gan ló fa wàhálà tó ń ti ìdààmú léyìí tó ń padà ń jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Ògùn bẹ̀rẹ̀ sí ní jẹ àwọn owó kankan ní ìpínlẹ̀ náà. Ó pé àwọn tó bá di oṣù tó ń bọ̀, gbogbo lè tóun jẹ àwọn òṣìṣẹ́ pátápátá làwọn yóò rí pé àwọn bẹ̀rẹ̀ sí ní san àti àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nílẹ̀ yìí o. Ìjọba ìpínlẹ̀ Borno ti ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn Boko Haram bẹ̀rẹ̀ sí ní pa ara wọn báyìí láti pé kò sí àlàáfíà ní ìpínlẹ̀ Borno, tóun ti kó má gba fàlàáfíà láàyè.
àbí káwọn míì kúrò nínú ẹgbẹ́ Boko Haram náà o. Ẹni tí ń ṣe àmúgbálẹ́gbẹ̀ẹ́ fún gómìnà ìpínlẹ̀ Borno, ìyẹn Ishaq Abdullahi, ló ń padà wá ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ṣàkíyèsí wípé níṣe ni àwọn tó jẹ́ àgbààgbà nínú ikọ̀ Boko Haram náà bẹ̀rẹ̀ sí máa pa àwọn ọmọlẹ́yìn wọn ní ìgbà tó bá ṣàkíyèsí pé níṣe ni wọ́n fẹ́ fi ikọ̀ náà sílẹ̀ láti máa darapọ̀ mọ́ àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn tí ò fa wàhálà tàbí dá ìdààmú sílẹ̀ o. Wọ́n pé ó kéré jù àwọn tí ó jẹ́ Boko Haram tí wọ́n máa tó bí 100 níye báyìí ló ti padà gbẹ́mìí mì ní ìpínlẹ̀ náà o. Wọ́n pé iye tó tó 100,000 níye ló ti padà gbẹ́mìí mì báyìí o. Wọ́n pé àwọn gbé ìgbésẹ̀ lẹ́yìn tí àwọn gbé láti pé àwọn bá àwọn tó jẹ́ oníwàhálà náà sọ̀rọ̀, ìyẹn Boko Haram, ní kíní òun padà ń já sí pàbó. Wọ́n pé lọ́pọ̀lọpọ̀ ìgbà tí àwọn bá ti bá wọn sọ̀rọ̀ tán tí wọ́n sì ń gbìyànjú láti bọ́ta kúrò nínú igbó èyí tí wọ́n wà ní àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá lára wọn ń bẹ̀rẹ̀ sí ní gba ẹ̀mí lẹ́nu wọn. Wọ́n pé ní ìgbà kan rí àwọn tiẹ̀ bá ọ̀kan lára wọn sọ̀rọ̀ léyìí tí ó jẹ́ ọ̀gá, ṣùgbọ́n tó ń gbìyànjú láti sá lọ, tó yẹ pé àwọn yòókù rẹ̀ ló padà gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Wọ́n pé ó kéré jù báyìí àwọn tí ó jẹ́ Boko Haram tí wọ́n gbìyànjú láti sá kúrò nínú igbó náà fi iṣẹ́ ọ̀hún sílẹ̀ tí wọ́n tó bí 300 níye ní àwọn tó jẹ́ ọ̀gá àgbà nínú ikọ̀ Boko Haram náà tó ti gbà ẹ̀mí lẹ́nu wọn láti gbé kò sálàáfíà ní ìpínlẹ̀ Borno tóun ti agbègbè rẹ̀. Àwọn ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kwara ti jẹ́ kó di mímọ̀ báyìí ní àná pé lóòótọ́ làwọn agbébọn ajínigbé ti padà fi àwọn dẹ́rẹ́bà típà bíi mẹ́rin kan èyí tí wọ́n jí gbé sílẹ̀ báyìí o. Wọ́n jẹ́ kó di mímọ̀ wípé lẹ́yìn ìgbà tí wọ́n jí àwọn dẹ́rẹ́bà ọ̀hún gbé tán tí wọ́n sì ń béèrè fún owó tùlùtùlù ló ti padà fi wọ́n sílẹ̀. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ti alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kwara, ìyẹn Ọ̀kásánmi Àjàyí, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ làwọn àtìláàwí ọ̀hún ni wọ́n jí àwọn dẹ́rẹ́bà ọkọ̀ náà gbé, àmọ́ tó ti padà fún wọn sílẹ̀. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá ló ti wá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ láti gbé wọn padà fowó òfin mọ́ àwọn ajínigbé náà èyí tí wọ́n ṣiṣẹ́ burúkú ọ̀hún o. Wọ́n pé ẹnìkan léyìí tí ó padà wá ń sọ̀rọ̀ láti inú ẹbí ló pé owó tùlùtùlù làwọn àtìláàwí ọ̀hún gbà, àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti kọ̀ láti gbà wípé lóòótọ́ ni wọ́n sanwó náà o. Wọ́n pé àwọn ò tí ì mọ̀ bóyá lóòótọ́ làwọn ẹbí sanwó kankan, àmọ́ ohun tí àwọn mọ̀ ní pé ètò ààbò èyí tó wà ní ìpínlẹ̀ náà làwọn gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn. Wọ́n pé àwọn ajínigbé náà láti kọ́ béèrè fún mílíọ̀nù 5 náírà fún ọ̀kọ̀ọ̀kan àwọn dẹ́rẹ́bà èyí tí wọ́n jí gbé ní ìpínlẹ̀ Kwara náà o. Ọba aláyé kan èyí tó wà ní ìpínlẹ̀ Plateau làwọn ajínigbé ti padà jí gbé báyìí. Wọ́n pe ọba aláyé kan tí a mọ̀ sí Ọba Isaac Aziwakile léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Plateau làwọn ajínigbé kan ti Ṣàdé lọ jí gbé níbẹ̀. Wọ́n pe ọba aláyé náà òun gan ni wọ́n jí gbé ní ìlú rẹ̀ tí a mọ̀ sí Ìzẹ́rẹ̀ léyìí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Jos North, Jos East léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Plateau. Ẹnìkan léyìí tó ń padà wá ń fọ̀rọ̀ náà lélẹ̀ wípé níṣe ni àwọn tó jẹ́ òṣìṣẹ́ àtọ́ aláàbò èyí tí wọ́n ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ọba náà ni wọ́n ṣe léṣe kó igbó padà wá jí ọba ọ̀hún gbé o. Wọ́n pé ẹni tí ń ṣe alága fún ìjọba ìbílẹ̀ Jos East náà èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Plateau, ìyẹn Ezekiel Izang, náà ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ làwọn ajínigbé ọ̀hún ti padà jí ọba aláyé náà gbé. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá ti kọ̀ báyìí láti wí nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Àwọn ọmọ gọ̀ọ́fẹ́ kan ti padà ya wọ ilé ẹjọ́ èyí tó wà ní ìlú Abia sọ̀nà síbẹ̀ o. Wọ́n pe ilé ẹjọ́ kan léyìí tí gómìnà Okezie Ikpeazu ṣe àkọsílẹ̀ rẹ̀ bẹ́ẹ̀ tó sì gbé kalẹ̀ sí ìpínlẹ̀ Abia tí ó wà ní ìlú tí a mọ̀ sí Ìkwànà mà ní àwọn kan tó jẹ́ ọmọ gọ̀fẹ́ ṣàdédé ya wọbẹ̀ sọ̀nà sí ilé ẹjọ́ náà. Wọ́n pe ìjọba ìpínlẹ̀ náà ló ti padà wọ́n kó àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ ságbègbè náà lẹ́yìn ìgbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹ̀. Wọ́n pe ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ ní ìpínlẹ̀ náà, ìyẹn Uche Ihediwa, ló ń padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé tó sì bani lọ́kàn jẹ́ púpọ̀. Ó pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bàjẹ́ ńbẹ̀ tó sì ń kan lóminú púpọ̀ o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún ilé iṣẹ́ léyìí tó ń rí sọ̀rọ̀ ìdájọ́ ní ìpínlẹ̀ ọ̀hún, yẹn Ayim Agbai náà tún wá padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló bàjẹ́ ńbẹ̀ tó sì ń bà òun lọ́kàn jẹ́. Ó pé ilé ẹjọ́ náà ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti fi òpin sí wàhálà tó wọ́n ti ìjà èyí tó ń wáyé láàrin àwọn èèyàn, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ará ìlú ọ̀hún ṣe ìkọlù síbẹ̀ láti bà nǹkan èyí tí ìjọba ìpínlẹ̀ ọ̀hún gbé ṣe kalẹ̀ fún wọn bẹ̀ jẹ́ o.
Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Flying Eagles torílẹ̀-èdè wa Nàìjíríà ni yóò máa wá kó báyìí nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ pẹ̀lú torílẹ̀-èdè Zambia láti ṣe àgbáradì fún ti ìdíje AFCON èyí tó ń bọ̀ lọ́nà yìí. Wọ́n pé ìdíje náà ni yóò máa wáyé lólùwà Àbújá láti fẹ́ ṣe ìgbáradì fún ìdíje AFCON èyí tó ń bọ̀ lọ́nà o. Wọ́n pé ìdíje ọ̀hún ló jẹ́ ti ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ lẹ́yìn tí àjọ NFF ti kọ́kọ́ kọ lẹ́tà ní ọjọ́ 13 oṣù tí a wà yìí sí ti orílẹ̀-èdè Zambia náà pé kó máa bọ̀ láti wá gbá bọ́ọ̀lù lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ pẹ̀lú ti orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbáradì fún ìdíje èyí tó ń bọ̀ lọ́nà o. Wọ́n pè ní lẹ́tà lẹ́yìn tí wọ́n padà máa ń rí lọ́wọ́ ti orílẹ̀-èdè náà ní ọjọ́ 14 ló ṣe àfihàn wípé ikọ̀ náà torílẹ̀-èdè Zambia ti gbà láti máa bọ̀ lórílẹ̀-èdè wa Nàìjíríà o. Wọ́n pé àjọ NFF ló ń padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn gan làwọn ṣetán láti wípé àwọn pèsè lé tóun ti oúnjẹ lẹ́yìn tí àwọn agbábọ́ọ̀lù torílẹ̀-èdè Zambia ọ̀hún yóò máa jẹ o. Wọ́n pé ìdíje ọ̀hún yóò wáyé ní ọjọ́ 27 oṣù tí a wà yìí tóun ti 30 ọjọ́ oṣù tí a wà yìí bákan náà o. Wọ́n pé èyí ni yóò fún àwọn ikọ̀ Flying Eagles náà láǹfààní láti mọ bí wọn yóò ti ṣe gbá bọ́ọ̀lù nínú ìdíje AFCON èyí tó ń kọlẹ̀kùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Wọ́n pé ikọ̀ tí a mọ̀ sí Flying Eagles náà ló ti kọ́ gbá bọ́ọ̀lù bíi 10 sáwọn nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ elétọ́ gbá ní àkókò Kérésìmesì tóun ti ọdún tuntun. Wọ́n pé àkọ́kọ́ wọn nà tó ikọ̀ gbá bọ́ọ̀lù kan tí a mọ̀ sí Galadima FC ní àmì 5-1 lólùwà Àbújá o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmúwa fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ torílẹ̀-èdè wa Nàìjíríà ti padà ṣe àfikún sórí owó epo lórílẹ̀-èdè Nàìjíríà o. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti padà sọ pé àwọn ti ná owó tó tó bíi bílíọ̀nù 82 níye sí owó àwọn fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nílẹ̀ yìí. Àwọn tó jẹ́ Boko Haram bẹ̀rẹ̀ sí ní pa àwọn ọmọ ẹgbẹ́ wọn báyìí látàrí bí wọ́n ti ṣe ń gbìyànjú láti sá kúrò nínú igbó Sambisa, bẹ̀rẹ̀ sí ní darapọ̀ mọ́ àwọn ènìyàn fi iṣẹ́ bókobòko sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Flying Eagles ni yóò máa wá kó báyìí pẹ̀lú ikọ̀ ti orílẹ̀-èdè Zambia nínú ìdíje ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ ní ìgbáradì fún ìdíje bọ́ọ̀lù ti AFCON èyí tó ń bọ̀ lọ́nà lólùwà Àbújá o. Kò ní jùbà lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì, jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.